Ẹ mà tún káàárọ̀ o, ẹ̀yin ènìyàn mi. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta. Mo kí yín, mo kí yín, mo kí yín tológun tológun, mo kí yín tọlẹ́ṣọ̀ tẹlẹ́ṣọ̀, mo kí yín pẹ̀lú agbára àjíǹde Ọlọ́run. Ẹ súnmọ́ mi o, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Èmi tún ni àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìbátan yín, ará àdúgbò yín, Dr. Mọ́wùnmí Lawal. Ẹ súnmọ́ mi kẹ́ tún wá gbọ́ ní tó tún ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ariwo wa ò tí ì tó, ariwo wa ò tí ì tó. A ní láti máa pariwo yẹn ní lemọ́lemọ́ kí àwọn tó pera wọn ní ọ̀jẹ̀lú, àwọn tó pera wọn ní bàbá wa, tó jẹ́ pé bàbá bàbá èṣù ni wọ́n, wọn kì í ṣe bàbá tiwa. Ẹ wá gbọ́n tó tún ṣẹlẹ̀ o. United States of America, wọ́n gbé èèyàn mẹ́jọ dìde, wọ́n ní kó lọ bá prominent person ní state wa, ilẹ̀ Yorùbá. Nínú àwọn tó lọ bá, bàbá Ọbásanjọ́, ó dúró gbọ̀ngbọ̀n. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ Yorùbá, mo ti sọ láti bí ọdún kan sẹ́yìn pé bàbá Ọbásanjọ́ ò kì í ṣe olólùfẹ́ ẹ̀yin ọmọ Yorùbá o. Bàbá panimáyọ̀dà ni, bàbá tó búburú ni, ìka ènìyàn ni. Láti ìgbà tí Awólọ́wọ̀ tó ti ń du ipò láti wà lórí òpèrè Nàìjíríà, bàbá Ọbásanjọ́ la látakò. Bàbá Ọbásanjọ́ mọ tó ń ṣe, bó ṣe ń yẹgi mọ́ wọn lẹ́sẹ̀ ló ń yẹgi mọ́ wọn lórí. Bàbá Ọbásanjọ́ ò kì í ṣe bàbá wa o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀sí ń gọ́músọ, tẹ̀ ń pè ní ààrẹ gbígbá, ààrẹ mú tọ̀hún, ìkà ní bàbá Ọbásanjọ́. Ní ìtàn lọ́ba yìí, ẹ rí i pé ohun tó máa sọ fún wọn ló máa sọ pé àwọn ò fẹ́ wọn Yorùbá nation kọ́kọ́ o, Nàìjíríà dá bó ṣe wà. Olórí burúkú bàbá yìí like àwọn Fúlàní, askisa àwọn Fúlàní, kò like Yorùbá. Agbọ́pọ̀nà Ibo ni bàbá ẹ̀, ọmọ Anambra, Joseph Oyejekue ní bàbá Ọbásanjọ́, ibẹ̀ ló ti jáde wá. Bàbá ìyá ara Yorùbá ló ti dìde o. Gbogbo ohun tó dì, orúkọ tó fún gan, Olúṣẹ́gun Àrẹ̀mú. Ṣé Olúṣẹ́gun orúkọ Ìgbò ni àbórúkọ Fúlàní? Ó ń kọ́, ó dúró sí orí èjìká Yorùbá, ó dolówó, ó dolọ́lá, ó di president. Ó wá láwa lòun máa wọ́ mọ́lẹ̀. Irọ́ lẹ pa, bàbá Ọbásanjọ́. Tálá aláàárọ̀ bá gbà fún yín, alálẹ̀ máa yí dànù mọ́ yín lórí ni. Ẹ ní fi wá ṣe sacrifice fáwọn Fúlàní. Wọ́n ti wá lọ bá bàbá Fúlàní, bàbá Ọbásanjọ́ sìn kán lọ béèrè ohun tó ń ṣẹlẹ̀ táwọn ọmọ Yorùbá fi ń pariwo pé àwọn fẹ́ lọ. Ẹ̀yin ọmọ Yorùbá, bàbá yóò ní agree pé ká lọ o. Bàbá oníjẹkújẹ, onímukúmu, akú tó fẹ́ kú àfọ̀rúnmáwẹ̀lọ̀, òun ni bàbá yìí o. Bàbá Ọbásanjọ́, mo tún pè fún yín, ex-president Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ kò kí ń ṣe olólùfẹ́ ẹ̀yin ọmọ Yorùbá o. Ẹ gbọ́ sétí, kó má dàbí pé ńgbà tó bá wá gbẹ̀yìn yọ sí yín lẹ máa ní àmọ́. Òun ni mò ń sọ fún yín yìí, ọ̀tá Yorùbá ni, ìkà ni bàbá Ọbásanjọ́. Bàbá Ọbásanjọ́ wà nínú àwọn tí ò jẹ́ káwọ́ lọ́wọ́ débẹ̀ o, àtàwọn Akíndídé, àwọn Akínlóye. Ṣùgbọ́n báwọn ayé wọn ṣe rí rádaràda ni. Ta ló rántí wọn? Kò sí. Níbi tí bàbá Ọbásanjọ́ lọ yìí, it will be good riddance to bad rubbish. Ìjọba tó bá gorí àpèrè Elédùmarè tán lọ, èpè la máa fi sìn wọn. A máa gbé wọn lọ sí ibodè ní àwọn alágbára tó ń yọ àwọn ọmọ Yorùbá lẹ́nu. Bàbá Ọbásanjọ́ ò kì í ṣe bàbá wa o. Ẹ má pè ní bàbá yín, ẹ̀dẹ̀ má bẹ̀ kankan. Kò ní agbára kankan. Ọlọ́run ti gbé agbára kan fún nígbà kan tọ́lọ́run ní kó jáde kó pe àwẹ̀ ọjọ́ 7 fáwọn ọmọ Nàìjíríà so that pípín wa á easy. Bàbá yìí ò ṣe o. Àwọn ògbóni ló mú wọlé, àwọn tọ́jọ́ máa jẹ fún jẹ̀dọ̀ tó máa mẹ̀jẹ̀, àwọn ló kó wọlé. So Ọlọ́run ti pátì, Ọlọ́run ti pátì. Ọlọ́run ò bá bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ mọ́. Ohun tó ń bàbá Ọbásanjọ́ ni bàbá Ọbásanjọ́ ń ṣe. Kò fẹ́ ká lọ, ó fẹ́ dì wá lọ́rùn mọ́lẹ̀. Bí tó ti ń rí jẹ nìyẹn. Àríjẹ nídìí màdàrú ni bàbá Ọbásanjọ́. Tẹ́ ẹ̀ bá gbọ́, tó bá bẹ́yìn yọ, ẹ má sọ pé ẹ̀ mọ̀ o, torí òun ni mò ń sọ fún yín, mò ń kìlọ̀ fún wa yìí. Bàbá Ọbásanjọ́ ò kì í ṣe bàbá wa o. Bàbá Ọbásanjọ́ ẹ̀ kì í ṣe bàbá wa.
Torí pé ẹ kì í ṣe ọmọ Yorùbá ògidì. Ẹ̀yin ló yẹ kó máa pè ní ọmọ àlè ọmọ Yorùbá. Tẹ́ bá lọ́mọ Yorùbá ni yín, tí ìyá yín wá láti Nupe, tí bàbá yín wá láti Anambra, tẹ́ wá ní ẹ̀ ń jẹ́ yorùkọ Yorùbá, tẹ́ wá fẹ́ tẹ orí wa mọ́lẹ̀, alálẹ̀ ò ní gbà fún yín. Ó máa yí dànù mọ́ yín lórí ni. Bàbá Ọbásanjọ́, bàbá ìkà ni yín. Bẹ́ẹ̀ ṣe wicked sáwọn ọmọ tẹ bínú yín lẹ fẹ́ wicked sí gbogbo the entire Yorùbá. Ọlọ́run ò ní gbà fún yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ọmọ aláṣẹ ni mí. Ọlọ́run ní kí n sọ̀rọ̀ káṣẹ́gùn yìí tí mo sọ láàárọ̀ yìí, àrọ́ ti rọ̀ mọ́. Ọlọ́run máa yí gbogbo mọ̀nàfìkì yín, fìtìnọ́tì, ìdààmú tẹ́ bá máa fún wa, Olúwa máa yí dànù ní orí yín ló máa dẹ̀ yí dànù sí. Tọ́lọ́run bá yí dànù sí yín, ẹ̀yin kò ní rá láàánú. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òun lẹ́ ń gbọ́ o. Ẹ bẹ̀rẹ̀ sí ní fẹ́ fún Yorùbá Nation là ń fẹ́. Tí gbogbo yín bá ní fídíò ibi tí Fúlàní ti ń pa wá, ẹ bẹ̀rẹ̀ sí ní send sí United Nations website, kẹ́dẹ̀ máa fi caption sí: "This is how the Fulani are committing egregious activities lórí ilẹ̀ baba ńlá baba wa." Àwọn baba Ọbásanjọ́ náà ni. Nígbà tẹ wà ń bẹ̀, mélòó lẹ ṣe? Ẹ rí nǹkan kan ṣe. Kí lẹ rí ṣe? Ẹ rí nǹkan kan ṣe, bàbá Ọbásanjọ́. Nígbà tí Tinubu wá wà ń bẹ̀ sìn, ẹ fẹ́ fún Tinubu advice. Ṣé advice ló yẹ kẹ́ fún Tinubu? Àbí kẹ́yìn gan tẹjọ́ lórí Yorùbá, tẹ rò pé Yorùbá ni yín, kẹ́ fi kun lukùn, kẹ́ fàyà lú àyà, kẹ́ sọ̀n tẹ fẹ́? Ẹni kí Tinubu wá bá yín fún advice. Nígbà tẹ́yìn wà ń bẹ, advice mélòó lẹ gbà lọ́wọ́ anybody? Ṣé bí n tó wù yín lẹ́ ń ṣe? Ẹ̀yin bàbá kan oníkòmọkòtọ́ yìí, ìka ní bàbá Ọbásanjọ́, ìka dẹ̀ máa kà yín gbẹ̀yìn ni. Tó bá kóṣù kan láti jáde láyé fún yín, ẹ jẹ́ bàbá ńlá yà. Kẹjú 90 lọ, kẹdi 190 gan, ẹ máa jẹ ìyà, bàbá Ọbásanjọ́, torí ìka ènìyàn ní ẹ dẹ orílẹ̀-èdè rú torí nǹkan tẹ́ fẹ́ jẹ, nǹkan tẹ́ fẹ́ mu, nǹkan tẹ́ fẹ́ dì, tó yẹ pé gbogbo inú kòtò náà ló máa bọ́ sí. Ìdín ló máa jẹ yín. Tóun bá ti sọ fún yín níjọ́ tó bá ti gbé yín wọlẹ̀, ìdín ló máa jẹ yín. Soul yín tó yẹ kó lọ bá Ọlọ́run, inú hell ló lọ. Ẹ̀yin bàbá àkàyè, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, àwọn ọmọ àlè kan wà láàrin wa tó ń pera wọn ní bàbá Yorùbá. Wọ́n ń ṣe bàbá Yorùbá. Bàbá Ayọ̀ Adébánjọ, bàbá Ayọ̀ Adébánjọ, ẹni t'Awólọ́wọ̀ lẹ́ ń ṣe. Ṣé t'Awólọ́wọ̀ bá wà láyé, máa ṣe múkúmùkún mọ́kànmọ́kán, rádaràdà, rédèrèdè, játijàti tẹ́ ń ṣe yìí? Awólọ́wọ̀ á jẹ́ kí káwọn àwọn Fúlàní máa wọnú oko wa, máa lọ pa àgbẹ̀ wa. Ẹ sọ̀rọ̀ láti bí ọdún 9. Ẹ wọlé lọ tọ Buhari lọ, tẹ́ bá wọlé lọ, Ghana must go back lẹ́ mú jáde. Ẹ̀yin bàbá àranù, ẹ̀yin bàbá òfò. Bàbá Adébánjọ, mo ti gbọ́ pé ẹ̀yin kò kí ń ṣe complete Yorùbá. Wọ́n ní ìyá yín Ìgbò ni. Nítorí náà, ó dàbí ẹni pé àtẹ̀yìn àti dancing governor, Governor Adeleke of Ọ̀ṣun, nǹkan kan náà nìyín. Àwọn màmá yín Ìgbò ni wọ́n. Nítorí náà, ẹ̀yin gan lè má fẹ́ kí Yorùbá lọ, torí Governor Adeleke tíyẹn fẹ́ fi tó fi fẹ́ fi ijó dà lóru pẹ̀lú kùn ikùn tó gbé sí sáyà bí kèrègbè kèrègbè ẹlẹ́mu, tó ń gbé Ọ̀ṣun tó jẹ́ àṣà ọmọ Yorùbá, tó ń gbélé ọmọ Ìgbò lọ́wọ́. Gbogbo yín lè máa jẹ bàbá ńlá yà tí ẹ bá lọ tọwọ́ ọmọ yín bá ṣọ. Ń tẹ máa rí, ẹ̀yin kan máa rí gbàsgbòs látòdì ọ̀run. Àwọn alálẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní nà yín pàṣọ. Bàbá Adébánjọ, afẹ́nifẹ́ bí ni yín. Ẹ fẹ́ wa fúnre, torí tẹ bá fún wa fúnre lóòótọ́, àwọn ọmọ yín wà ní gọ́ọ̀mẹ̀ntì, ẹ̀fẹ́ kan kò ń bẹ̀, wọ́n ń rí jẹ nídìí màdàrú. Wọ́n ṣe ń jíwó, ló ń kówó, ló ń kó pamọ́. Ẹ kó lọ́ọ̀bì kankan. Gbogbo yín, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, gbogbo owó tẹ̀ ń kó jọ, Olúwa ti sọ fún yín, ó ti pàrokò fún yín pé aṣiwèrè ni yín tẹ́ fi ilé ayé kó ọrọ̀ jọ tí ẹ̀ mẹ́ni tó máa jẹ́. Èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ló pè yín bẹ́ẹ̀ nínú ìwé mímọ́. Tí ẹ bá kí ń ṣe mùsùlùmí, tó yẹ pé Kírísítẹ́nì ní, ẹ lọ gbé Báíbù yín kẹ́ lọ wò ó. Ohun tọ́lọ́run ló máa ṣe fún yín, ó ní ká fi yín sílẹ̀. Ó wà ní Jeremiah chapter 19 or chapter 20. Ó ní ká fi yín sílẹ̀, gbogbo ohun tẹ́ bá fẹ́ ṣe tó jẹ́ ní aburú tó wọ́n rán yín tí ẹ̀ ń ṣe, ó lóun máa yí dànù ni. Ó lẹ́yìn gan, òun máa ná idà sí yín, àtẹ̀yìn àtàwọn ọmọ yín. Wọn Ọlọ́run máa ná pàṣọ idà sí yín, tẹ́yìn gan máa fi mọ̀ pé òun ni Ọlọ́run ọba, ọba tí ń dájọ́ àfẹ̀yìn pẹ̀ràn. Ó máa dájọ́ lórí yín. Bàbá Adébánjọ, ohunkóhun tá a bá ṣe fún yín, Ẹ jẹ́ ya tètè dáríjì wá. Bàbá Adébánjọ, ohun tí ọmọ Yorùbá bá gbà lọ́wọ́ yín, ẹ jẹ́ ya bèrè ká fi fún yín. Tẹ́ bá dí wa lọ́nà àti lọ, nítorí pé yìí náà restructuring olórí burúkú kan lẹ́ ń béèrè fún, regional òṣì kan lẹ́ ń tọrọ lọ́wọ́ ta ni? Shettima ti sọ fún yín pé to hell with regional and restructuring. Ó ní to hell with everything tẹ́ bá béèrè fún, which means pé ohun tó bá wù wọ́n ló fẹ́ máa ṣe. Òun dẹ̀ pẹ̀lú òun àti brother ẹ̀, jaga bandit, jaga nonsense, jaga foolish, jaga moron, jaga imbecile. Wọ́n jọ fẹ́ máa ṣe nǹkan kan náà. N tó wù wọ́n ló fẹ́ máa ṣe. Wọ́n fẹ́ máa dance to the tune of Fúlàní, kí Fúlàní máa ṣe gbàsgbòsì fún wa, but kí wọ́n má worry. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì òní, mò ń sọ fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Níjọ́ 7 November 7, bàbá Tinubu fẹ́ ṣe meeting pẹ̀lú àwọn ọba. Ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo fáwọn ọba àti governors o. Tí wọ́n bá sign another amalgamation lórí burúkú kan, tí wọ́n lọ tọwọ́ bọ́ṣọ̀lọ̀ tó fẹ́ gbé ọ̀run wá sí ẹsẹ̀ Fúlàní again, èmi ọmọ mi ọmọ Àmọ̀kẹ́ ni mo sọ bẹ́ẹ̀, ikú máa bẹ̀rẹ̀ sí ní wọlé tọ̀ wọ́n wá one by one. Ọlọ́run máa bẹ̀rẹ̀ sí ní pa gbogbo wọn, gbogbo àwọn tó bá fọwọ́ sí pé kí another amalgamation tún ṣẹlẹ̀. Bí Ọlọ́run ṣe wà láyé tí ẹ̀mí rẹ̀ ń bẹ, ikú máa wọlé tọ̀ gbogbo wọn wá ni o. Wọ́n máa kú ni o, one by one. Èmi kọ́ dẹ̀ ni mo sọ. Wọ́n ń pe prophet kan ní prophetess Fọláṣadé. Fọláṣadé, orúkọ ọmọ bàbá Tinubu, Fọláṣadé Ọ̀ṣuntúyì. Ó ní gbogbo àwọn èèyàn tó bá dí wa lọ́wọ́ tọ́lá ní lọ, a máa jókòó sínú wọn Nàìjíríà òfò tí tó ń ṣẹlẹ̀ yìí ni, sínú ìdààmú tó gbé wa sí, nínú ìgbèkùn tó gbé wa sí. Ọlọ́run sọ pé nǹkan mẹ́ta ló máa ṣẹlẹ̀ sí wọn. Ìkíní ni pé wọ́n máa kú páúpáúpáú bí ẹdìẹ, kò sí ìtura mi. Tí wọ́n bá dí wa lọ́wọ́, èyí tó máa kú páú bí ẹdìẹ máa wà. Èmi ò mọ bọ́lọ́run ṣe fẹ́ pa wọ́n o. Èmi ò mọ̀, kò dẹ̀ kàn mí. Ọlọ́run lálágbára, bó bá ṣe wù ló ṣe lè ṣe ẹ̀dẹ́ ẹ̀. Ẹ̀ẹ́kejì, ó ní tó bá láàní lọ, tó gbégi dí wa lọ́nà, tó fẹ́ jóore Jẹ́ríkò wall, Ọlọ́run ló wọn á sé wọn mọ́lé. Ṣíṣe mọ́lé kò mí ní pé wọ́n máa gbé bábú àyà tiwọn o. Wọ́n wà lórí àìsàn tí ò ní túmọ̀. Ìmí a máa ṣunú, a máa tọ̀ sára. Èyí tí ò bá tọ̀ sára, ojú àti ẹ̀fọ́ afọ́dànù, àlọ́ lápá lọ lẹ́sẹ̀. Tí ẹ bá tí mọ agbára Ọlọ́run, ẹ lọ kí ọwọ́ bọ amalgamation yẹn, ẹ wá mọ bí agbára Ọlọ́run mi ṣe tó. Ẹ wá mọ àwọn alálẹ̀ tó ń support àwọn ọmọ Yorùbá. Ṣẹlẹ̀ ní fún wa lódindín ní, kò sẹ́ni tó máa gbà lábọ̀ lọ́wọ́ yín. Bàbá Adébánjọ, nkíhun tí Yorùbá bá ṣe fún yín, torí mo rí pé ẹ kàn ń fẹnu jẹ́ ọmọ Yorùbá ni, ọmọ àlè ògidì, ọmọ àlè Yorùbá ni yín. Níbi tí ọjọ́ orí yín dé, ẹ sì fẹ́ kí Fúlàní máa dúró sí ọrùn wa, kí ẹ̀yin máa ṣe yọ̀tọ̀ mi pẹ̀lú àwọn ọmọ yín. Kò ní tutù gbému fún yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ máa ṣubú dànù ní bàbá Adébánjọ, àyàfi tí ẹ bá jẹ́ kí àwa ọmọ Yorùbá ká lọ sí orí ilẹ̀ wa, ká máa gbádùn, ká máa ṣe yọ̀tọ̀ mi bí gbogbo àwọn ọmọ olóríire ní gbogbo àgbáyé ṣe ń gbádùn ìlú wọn. Ẹ fẹ́ ká gbádùn látijọ́ tí Fúlàní ti ń gbé wa pa. Kí lẹ sọ, bàbá Adébánjọ? Ẹ wá wítọ́ ẹlẹ́yìn Afẹ́nifẹ́re, Afẹ́nifẹ́ bí ní ibi dẹ̀ máa bá yín, á bá yín tilétilé, tọmọtọmọ, tọ̀nàtọ̀nà yín tí ẹ bá jẹ́ ká lọ. Lóòótọ́ ẹ̀ sáyẹ̀nsì administration Tinubu bọ̀dọ̀ lórí burúkú yín, Òbí tẹ vote fún, ẹ ṣe rí gbé wọlé, ẹ mọ̀wé yín mọ́, kò ní bẹ́ńṣọ́ fún yín. Èmi ni mo sọ bẹ́ẹ̀, ọmọ ni máa jẹ́ fún yín. Ṣùgbọ́n tí bàbá èèyàn tó bá fẹ́ wùwà apààyàn, á dá kéèyàn kọ́kọ́ pa bàbá náà. Ìka ènìyàn ní yín, àwa kọ́ la máa pa yín o. Àwọn ọmọ ogun ọ̀run ló máa wó yín mọ́lẹ̀, torí àwò kì í ṣèkà, ọmọlúàbí ni wá. Tó bá jẹ́ pé àmọ̀yàn pa ni tá dàbí Fúlàní, á ti di war for war. But à ń pariwo fún yín, ẹ jẹ́ ń gbọ́ ẹ̀rí nǹkan tí Fúlàní ń ṣe lórí ilẹ̀ wa. Wọ́n ń wọnú oko wa, wọ́n ń pe àwọn àgbẹ̀ wa, wọ́n ń fipá bá àwọn obìnrin àgbẹ̀ wa sùn, wọ́n ń gbé àwọn ọmọ wa, wọ́n ń gba millions and millions. Ẹ dákẹ́, Ẹ pa pínrín jẹ bí ẹni pé kò kàn yín. Ẹ máa mọ wàsá. Ọ̀rọ̀ yín máa lẹ́tìkẹ́ níwájú Elédùmarè. Tẹ́ bá ní ẹ mọ̀ ọ́ ṣe, ẹ mọ̀ ọ́ ṣe, màá sọ fún yín pé ẹ mọ nǹkan kan ṣe, torí pé ẹ nípayá Ọlọ́run, ẹ níbẹ̀rù Ọlọ́run. N tóhùn yín lẹ́ ń ṣe lẹ́ ṣe rò pé mọ̀ ọ́ ṣe. Tẹ́ bá níbẹ̀rù Ọlọ́run, ẹ mọ̀ pé ti ṣì. Bàbá Adébánjọ, bàbá Ayọ̀ Adébánjọ, ẹ ti ṣì. Ẹ gbẹ́sẹ̀ kúrò lọ́rọ̀ àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ. Ọlọ́run ń pàrokò fún yín. Ó lọ ẹ máa sán ìmí máa ya wèrè nù yín, yìí tó máa gbélé ṣòde máa wà nù yín, yìí tó máa kú pú ẹ. Ẹ ń ṣọmọ 45 o, bàbá Adébánjọ, ẹ rẹ̀ kì í ṣọmọ 55, ẹ ń lọ pé 100. Tọ́lọ́run bá mú yín lọ, it is a good riddance to bad rubbish. Ta ló tún kù nù yín? Council of Elders, ẹ̀yin Council of Wicked Demonic People, ẹ̀ ń ṣe Council of Elders. Àwọn ta ni? Tẹ́yìn bá jẹ́ elders Yorùbá, tẹ́rí bó ṣe ń ṣe àwọn ọmọ Yorùbá yín tó ń ṣe gbàsgbòs gbàsgbàs fún wa, ẹ̀ ti ní dìde. Ṣe bẹ́ẹ̀ ṣe wájú ni tẹ̀yìn wò sáré. Tẹ́yìn bá dìde, ṣáwọ̀ ní tẹ̀lé yín ni. Ṣùgbọ́n ẹ dìde, ẹ pa pínrín bí ọbẹ̀ inú ìṣàsùn, ẹ pa pínrín bí omi inú àmù. Ẹ ń wo bí Fúlàní ṣe ń fi ọjọ́ àwọn ọmọ yín ọ̀la tó fi ń gbolẹ̀, tó ń pamọ́ lọ́jọ́ àìpé. Ẹ wá lẹ fẹ́ nísinmi. Ewé ojú omi ò ní nísinmi, ẹ̀yin gan ò ní nísinmi. Gbogbo Ghana must go back tẹ́nibọ́dì bá gbé fún yín, ó máa tán. Àwa la máa kù, àwọn ọmọ Yorùbá la máa kù. Àdẹ̀ ní rántí yín sí dáadáa. À ń rántí bàbá Awólọ́wọ̀ nítorí nǹkan mẹ́fà méje tán ti ṣe kalẹ̀. Ẹ̀yin níjọ́ tẹ bá rebodè, tèpètèpè tàṣẹtàṣẹ la máa fi sìn yín dénú kòtò yín. Ṣé ń gbọ́ mi, bàbá Adébánjọ? Ìka ènìyàn lẹ́yìn náà, àríjẹ nídìí màdàrú. Ẹ̀ ń pariwo Awólọ́wọ̀. Tí ẹ sáwọ́ lọ bá wà láyé, Awólọ́wọ̀ a máa gba mọ́kùmọ̀kù tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sí níwà nǹkan ṣe sí. Ẹ̀yin ìka ènìyàn yìí, ẹ̀yin náà, ẹ̀yin lẹ gbowó orí bàbá Abíọ́lá. Wọ́n lọ gbowó fún yín, wọ́n gbowó fún yín pé ẹ jẹ́ káwọn pa Nàìjíríà fi tùbàtùṣẹ ní ṣọ́ọ̀tùbà tó ṣùṣẹ. Ẹ̀jẹ̀ Abíọ́lá ń gan kélé lórí gbogbo yín. Ẹ̀yin Council of Wicked Yorùbá Elders, mi tiẹ̀ wàá mọ̀ bẹ́ẹ̀ Yorùbá ni yín torí ẹ ti darapọ̀ mọ́ wa. Ẹ̀yin ọmọ Fúfúdè, ẹ̀yin ọmọ Abakaliki, ẹ̀yin ọmọ Nnewi, gbogbo yín lẹ ti ń jórúkọ Yorùbá. Àwọn bàbá Ọbásanjọ́, a gbọ́ pé wọn kì í ṣọmọ Yorùbá ní bàbá wọn, ṣùgbọ́n ń jọba Sanjọ́, ẹni tó fún yín lọ́básanjọ́, tẹ wá ń hùwà bí ọmọ àlè, ẹ mọ̀ pé ó ń ṣépè fún yín lọ́rùn. Tẹ ti bà orúkọ ẹ̀jẹ̀, abẹ́ ẹ̀ mọ̀ pé borúkọ ẹ̀jẹ̀, ẹ̀ ń forúkọ ẹ̀ ṣèkà. Bàbá Ọbásanjọ́, you a wicked man. Abẹ́yìn kọ́ lẹ̀ ń gbé kìnìún sínú ilé, ẹ̀ ń gbé lion sínú ilé tó ń pààyàn. Ó ti pa boy tó ń ṣe. Kí lẹ ṣe fáwọn ẹbí ẹ̀? Ẹ máa pa pínrín jẹ náà ni, torí ẹ kara yín kó olówó ọlọ́lá. Ẹ bàbá Ọbásanjọ́, ìka máa kà yín. Kò sẹ́ni tó ṣèkà tó mú jẹ. Bàbá Ọbásanjọ́, ìka máa kà yín. Ẹ lè ṣe ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí kẹ́ bá Ọlọ́run pàdé. Èṣù ló máa fà yín sínú hell. Bàbá Adébánjọ, ẹ la etí yín lẹ̀. Meeting tí bàbá Tinubu fẹ́ ṣe, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní send signal sí, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pàrokò fún pé tí ò bá jẹ́ ká lọ, òun kan rí wọ̀n ẹ́. Tẹ́yìn tó máa ń pariwo restructuring, infrastructure, ọ̀ gbogbo àwọn olórí burúkú language tẹ́ ń lò, ẹ máa jẹ bàbá ńlá ìyá ni o. Èmi ni mo sọ bẹ́ẹ̀ o. Ìyá ló máa jẹ yín o. Kì í wá ń ṣe yín nìkan lẹ máa jẹ, àwọn ọmọ yín máa bá yín jẹ ń bẹ̀, àtúbọ̀tún yín máa jẹ ń bẹ̀. Àti wá dé stage tẹ́pẹ́ wa gan ti gbé ojú wa fún ẹkùn, àti gbé tẹkùn dání. A ní gbà láàbọ̀ lọ́wọ́ yín. Gbogbo owó wa tẹ́ ń ná, tẹ́ ń ṣe yàlà yòlò yòlò yàlà, tẹ́ rò pé àwọ̀ ò lẹ́jẹ̀ lọ́rùn bí àwọn ọmọ tiyín, ó máa tó yé yín o. Ẹ máa tó dá mọ̀. Ẹ gbọ́n nǹkan tí mo sọ fún yín, ẹ máa tó dá mọ̀. Gragragra yín, ẹ fẹ́ ká rule lu wa, orílẹ̀-èdè wa. Àwọn ọmọ Yorùbá ti ń commit suicide, a ti ń tọrọ jẹ, a ti ń ṣàlẹ̀ jẹ. Àwọn ọmọ abùjẹbùdànù, àwọn ọmọ ẹlẹ́ṣọ̀, àwọn ọmọ aládé, àwọn ọmọ onílàákàyè, Àwa tó rí wá pé tá wà nílùú òyìnbó, tá à ń gbé fọ́ọ̀sì tó ń fi wá yangàn, àwa wà lórí ilẹ̀ baba ńlá baba wa, ẹni ká máa tọrọ jẹ, kò ní bẹ́ ṣúọ́ fún yín sẹ̀. Ṣe rí Amẹ́ríkà kó tọrọ jẹ nílùú bàbá ẹ̀? Ṣe rí British, àwọn ọmọ Bìrìtìkó tó ń ṣàlẹ̀ jẹ nílùú bàbá wọn? Ẹ̀yin wá fẹ́ kí àwọn ọmọ Yorùbá, gbogbo owó tí ẹ̀ ń lọ tẹ̀ ń kó fún wọn ní North, Maiduguri, omi sàn síbi ẹ̀ kówó lọ. Bàbá Tinubu àtàwọn ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀, wọ́n kẹ́sẹ̀ òsì, ẹsẹ̀ òsì méjì wọn lọ́bẹ̀, wọ́n lọ fún wọn 500 million, wọ́n lọ róúnjẹ fún wọn. Omi ṣẹlẹ̀, omi yalé nìbàdàn, ó yalé lóńdó, àárí kankan nu wọn. Ṣe rí pé ọmọ àlè Yorùbá ni yín? Ṣe rí pé àwọn alálẹ̀ gan ń ṣépè fún yín? Wọ́n ń ṣe èpè fún yín. Ẹ̀yin lẹ̀ tí mọ̀ pépè èpè wà lórí gbogbo yín. Ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fọwọ́ òsì júwe ilé bàbá yín. Bàbá Adébánjọ, mo tún tún sọ lẹ́ẹ̀kan, ẹ̀yin náà ní Òbí lẹ support. Ẹ ṣe ráyè gbóbi síbẹ̀, ẹ ṣe gbóbi síbẹ̀ kí wọlé. Ẹ̀yin àti bàbá Ọbásanjọ́ lórí kórí kan náà nìyín. Ẹ ti sùn, ẹ kọrí síbì kan náà. Bunch of idiots, idiots nìyín. Ẹ láròjinlẹ̀, ẹ níbẹ̀rù Ọlọ́run pọ̀tọ́. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Ọlọ́run ti pàrokò fún yín o. Bàbá Adébánjọ, ó ti ní tẹ́ bá dí wa lọ́wọ́, èmi máa kú tú ẹnu yín. Ó ti sọ túrú ọmọ ẹ̀, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì tó wà lọ́ṣun. Ó ti sọ túrú Nasiri, Prophet Nasiri Israel. Ó ti sọ túrú Bishop Ọmọ́túndé Samson. Ó ti sọ túrú Bàbá Másunkúnmọ́. Ó ti sọ túrú Prophet Akíkìlúgbè. Àwọn tọ́lọ́hún bá sọ̀rọ̀, wọ́n ti gbóhùn síta o, tí wọn ò bẹ̀rù yín, tán sọ tó máa ṣẹlẹ̀ sí yín tẹ́ bá dí wa lọ́wọ́, tẹ́ bá lẹ́ẹ̀ ní jẹ́ ká lọ. Ìmí ń fi kó òjijì, ó fi ń ṣèfà, ó máa fi ṣèfàjẹ́. Ṣẹ́gbọ́n tí mo wí fún yín? Ìmí ń fi kó òjijì, ẹ fi ń ṣèfàjẹ́. Èyí tó máa wà nínú ilé fọ́dún the next 10 years, ọdún 10, tẹ́ ẹ̀ nílé jáde, tẹ́ máa rọ lápá, tẹ́ máa rọ lẹ́sẹ̀, tẹ́ máa máa ṣunú, tójú mi máa fọ́nú yín, tẹ́ máa máa gbélé ṣòde. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, èmi kọ́. Ẹ lọ bí Prophet Fọláṣadé Ọ̀ṣuntúyì, ó ní òun rí Ọlọ́run sọ bẹ́ẹ̀ fóun. Ẹ̀kẹta, ó ní mi máa ya wèrè, aṣiwèrè. Ẹ lọ kọrin kẹsẹ̀ sáàdì àgbáyé, wọ́n mú yín tì, ẹ ti ya wèrè nìyẹn. Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ fún Prophetess Fọláṣadé. Ibi tí Prophetess Fọláṣadé tún sọ dé, ó rí bàbá wa Adébóyè, ó ní kí bàbá Adébóyè, àwọn ọ̀gágun nínú ẹ̀mí kán lọ bá bàbá Ọbásanjọ́, bàbá Tinubu sọ̀rọ̀. Mo ó bùpá àwọn náà ti ṣe nǹkan tó rán wọn o, nítorí àtẹ̀yìn pásọ̀, àtẹ̀yìn ìmáàmù, gbogbo yín lẹ pa pínrín jẹ dákẹ́. Ṣùgbọ́n ọmọ Yorùbá lẹ pera yín, á jẹ́ pé tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, ọmọ àlè lẹ́yìn náà, ọmọ àlè lẹ́yìn náà máa jẹ́ o. Nítorí àríbi tí Nathan ti wọlé lọ bá King David, King David ò gbórí ẹ̀ kalẹ̀, ó sọ ohun tó máa sọ. Ó dẹ̀ ní nǹkan tọ́lọ́run ní kò wọ́n á sọ lòun wá sọ. Òun òkúkú mọ̀gbà tí King David báyàwó níyàwó sùn, tó mọ́kọ ẹ̀ tó pa á lójú ogun. Bí ó tiẹ̀ jẹ́ òun ló yìnbọn fún òun, ló fi lẹ́tà rán sójú ogun pé kán lọ pa. Prophet Nathan wọlé tọ̀ David, ó sọ ohun tó máa sọ pẹ̀lú gbogbo tẹ́ ń dún mọ̀rúnmọ̀rún mọ́ wa. Ẹ̀yin ò ní gboyà, ẹ̀ ní gboyà láti lọ bá bàbá Buhari kó tó lọ. Ọdún 8 ni bàbá Buhari ṣe ń bẹ̀. Ó gbé Boko Haram wá, ó gbé ISWAP wá, ó ń jẹ wá níyà, ó ti bọ́dà gbogbo ẹ̀ lẹ́rí o. Ẹ̀yin bàbá onímọ̀kùmọ̀kùn, aláìmọ̀kan, ẹ̀yin bàbá tẹ́ ẹ̀ níbẹ̀rù Ọlọ́run, tẹ́ ẹ̀ páyà Ọlọ́run, gbogbo ẹlẹ́mọ̀ ẹ pa pínrín jẹ bí omi àmù.
Ẹ ń ṣe bí ẹni tí ò kàn yín. Ẹ gbóyún pamọ́. Gbogbo ń tẹ́ ṣe ní secret, ní bòńkẹ́lẹ́, gbogbo ẹ̀ lọ́lọ́run máa tú jáde. Àṣírí yín máa tó tú. Ọlọ́run tí ló máa ṣẹlẹ́yà yín kí December yìí tó end, yìí tó máa ṣẹlẹ́yà nínú yín ló máa pọ̀ jù. Afẹ́nifẹ́ bí Afẹ́nifẹ́ òṣì, Afẹ́nifẹ́ yà níyín, ṣùgbọ́n kì í ṣorí àwọn ọmọ Yorùbá ẹ ti máa fẹ́ gbogbo orí burúkú yín yẹn. Orí yín ló máa dà sí. Gbogbo ohun tẹ́ bá pètò pèrò bó máa ṣẹlẹ̀ sí wa, mo dá padà sínú ìdílé yín lọ́nà ẹgbẹgbẹ̀rún ọ̀nà. Ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ máa mọ̀ pé Ọlọ́run yìí iná dey play. Kò sọ̀rọ̀ kókó jẹrí. Ó lóun á sọ yín mí, òun máa yà mí wèrè nù yín, òun á dé mi mọ́lé tí tó bá ọjọ́ ẹ̀ máa fi pé tó máa fi kú, kò ní ráyè jáde ṣòde. A máa tọ̀ sára, ẹ máa yàgbẹ́ sára, ìmí àdẹ̀kù wáyé, a kú tú ẹbí ẹdìyẹ. Ṣe bí bẹ́ẹ̀ ṣe fẹ́ kíkú làní máa pa wá nìyẹn. Ọlọ́run máa dá padà sínú ilé yín. Ẹ kú tú ẹ, kò sẹ́ni tó máa béèrè yín. Tẹ bá tún kú tán pàpàpà, á tún máa fi èpè, a máa fi ránṣẹ́ sí yín nínú hẹ́ẹ̀lì tẹ máa wà. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ jẹ́ kí Ọlọ́run kó mí sí ọkàn wa. Ọlọ́run ló ń darí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, kì í ṣagbára wa o. Wọ́n láwọn ò ní jẹ́ ká rule orílẹ̀-èdè wa. Ọlọ́run wa ń pàrokò fún ọ pé òkè ẹ fẹ́ kán rule, ó ti mú kan nù wa. Ọmọ Yorùbá, Olúwakẹ́mi Folúkẹ́ Adélékè or something like that, Badenoch, òun ló fi ṣe head of the entire Conservative Party, even though àwọn Conservative a máa bá Olúkẹ́mi sọ̀rọ̀ pé ní ìtọ́wọ́ ọbẹ̀ yìí, ó ń láti jẹ́ kó dùn mọ́ wọn létí báwa ọmọ Yorùbá ń lọ, torí bàbá ńlá bàbá wọn lọ sọ wájú irun wájú pọ̀ mọ́ tìpàkọ́ tó gbé wa lé Fúlàní lọ́wọ́. So ẹ má bu o, ẹ má bá wí o. Ọlọ́run ló gbé débẹ̀ o. Ọlọ́run dẹ̀ mọ nǹkan tó ń ṣe o. Tó bá tiẹ̀ kù díẹ̀ káàtó, agbọ́pọ́n ló sọ nǹkan kan tí ò compliment àwa ọmọ Yorùbá, kó ṣe nǹkan kan. Tẹ́yìn kan bá rí gbogbo orí burúkú táwọn bàbá Afẹ́nifẹ́ bí yìí ń ṣe, ta ló fẹ́ sọ nǹkan dáadáa nípa wa? Ìkà, ìkà ni wọ́n. Bàbá Ọbásanjọ́ ìkà, bàbá Afẹ́nifẹ́re ìkà. Àwọn olówó ọlọ́lá Nàìjíríà tó ń pera wọn lólówó, ẹ jókòó, ẹ pa pínrín jẹ, torí pé kò kàn yẹn yín lówó. Owó yín máa di rubbles of paper tí ẹ bá ṣọ́ra ṣe. Owó yín máa di, ó máa di pẹ́ńkẹ́lẹ́ mẹ́sì. Ṣẹgbọ́n gbà tó ń kọrin fún Adélábù tó ní Adélábù Adégòkè pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì, owó yín máa di pẹ̀ǹkẹ̀lẹ̀ mẹ́ẹ̀sì. Ẹ fẹ́ nọgán ẹ̀ ní riná ń tẹ́ fẹ́ fi ràṣẹ́, tẹ́ bá ra ẹ̀ nílé jẹ́. Ńgbà tí Ọlọ́run bá tó bá descend lẹ́yìn lórí pẹ̀lú gbogbo agbára ọ̀run, ẹ̀yin lọ́wọ́, mò ń wò yín, àánú yín dẹ̀ ń ṣe mí, torí pé kí ni? Ọlọ́run ti pàrokò fún yín. Ó ní aṣiwèrè ni yín, ẹ̀yin olówó tí ẹ̀ mọ̀ Ọlọ́run. Ọlọ́run ní aṣiwèrè. I'm repeating it, aṣiwèrè. In English word, it will be a fool, but I call you compound fools. Tẹ lówó, tẹ lọ́lá, tẹ nípò, but tẹ lóhùn. Ohun yín tó máa gba àwọn ọmọ ojúlówó yín sílẹ̀. Ṣé rò pé owó ló máa gbà wá sílẹ̀ ni? Ẹ rọ̀rọ̀ ẹ sọ, ẹ̀yin ojo játijàti rádaràda rédèrèdè yìí. Ẹni káwọn ọmọ mẹ̀kúnnù ká máa lọ ṣe bí wọ́n máa pa wá náà ni. Táwa bá kú, tá a bá gbọ́ orílẹ̀-èdè is worth it, but ẹ̀yin ò wá ní kú, ẹ̀ ní rùn, ẹ̀ ní kú síbi tí aṣọ yín wà. Ṣẹ́fẹ́ kan pa wá, kò ṣe nǹkan kan. Martin Luther King, Dr. Martin Luther King, 39 years ló kú. Èrè kókú yẹn, àwọn Black American wọ́n gbádùn ẹ̀. Àwa yìí náà ń ta ṣe lè wá sí Amẹ́ríkà láti wá kàwé pẹ̀lú ìrọ̀rùn nìyẹn. So tẹ́ bá ní kí Fúlàní máa pa wá, ẹni tó máa kú máa kú nítòótọ́, àwa tá máa kú máa kú, ṣùgbọ́n ẹ̀yin ò ní kú síbi táṣọ yín wà. Inú mi ò kí ń dùn láti máa fi Wigwe pàrokò fún yín. Wigwe lówó, ó lọ́lá, ó ní báǹkì, ṣé ilé ẹ̀ ló kú sí?
Ṣọgbẹ́ kọ́bọ̀ kan lọ nínú gbogbo ohun tó ní? 15 billion náà ló fi kọ́lé. Ṣọgbẹ́ 1 square inch ṣọgbẹ́ sínú pósí tọ́lọ́n kó kọ̀ọ̀rùn kẹ́ wígwe lọ́nà ọ̀run. Ẹ̀yin olówó ọ̀nà Yorùbá tẹ dákẹ́ pé ní tẹ jẹ́ kó máa fìyà jẹ àwọn ọmọ yín, ayé mi máa worse jù yẹn lọ o. Èmi àkú wọn tẹ̀ ní mọ ibi tó kú sí nínú yín, torí ẹ páyọ̀ Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Some of you do not even like the Yoruba people. Ọmọ àlè ní yín. Gbàtí owó ti dẹ́wọ́ yín, táwọn ọmọ yín ń gbádùn, tíyà ò jẹ yín, ẹ lè ra gallon of milk kan ní 5 million. Owó wà. Èyí tó jíwó ti jíwó, èyí tó gba contract tí ó execute ẹ̀ ó wà. Àtọmọ pásọ, àtọmọ lèmọ́mù, ẹ ṣáà ń ṣe ilé ayé mọ̀kùmọ̀kùn bẹ́ẹ̀ ni pé ẹ̀ ní kú mọ́. Irọ́ lẹ pa. Kò sẹ́ni tó máa ju sínú ayé, torí pé kí ni? Àwọn baba ńlá baba yín ti lọ, ẹ̀yin náà máa lọ́njọ́ kan. Ṣùgbọ́n nínú ìta ara wọlé yìí, tèpè tàṣẹ la máa fi pòkọ́ fún yín mu láàárọ̀. Èpè tí ẹ bá jẹ́ ká lọ, tẹ tún gbé igi dínà pé àní lọ, tẹ jọyè igi wọ́rọ́kọ́, tẹ ẹ lè tún náà ṣe pọ̀tẹ́fẹ́ dàrú gọ́ngọ́ aṣọ, ẹ̀yin gan ẹ rí ìbínú Ọlọ́run in a big way. Ntọ́lọ̀ máa ṣe fún yín, ó ti sọ. Èyí tó bá wù yín ni kẹ́ mú ṣe. The decision is yours. The ball is now in your court. Tẹ́ bá fẹ́ kẹ́ gbé gidi wa lọ́nà, èyí tó máa kú tú ẹnu yín máa kú tú ẹ. Tẹ́ bá fẹ́ kẹ́ dì wá lọ́rùn mú, kẹ́ láàánú lọ, kẹ́ di albatross around our necks, Ọlọ́run ní ẹgbẹ́ lẹ́sọ̀dẹ̀. Ẹ wà nulẹ̀, ẹ máa bèrè kí ló ń happen níta, wọ́n máa sọ fún yín pé àwọn ọmọ Yorùbá ló ń happen. Ṣẹ́rí Olúkẹ́mi yẹn tẹ́rí yẹn tó jẹ́ Conservative, Ọlọ́run máa lò fún àwọn ọmọ Yorùbá ni. Ó máa di prime minister. Ẹgbọ́n tí mo sọ fún yín, ó máa di prime minister ní London. Ọlọ́run dẹ̀ máa lò fún àwọn ọmọ Yorùbá, torí àmọ́ bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́. Ọlọ́run lè mọ̀ ọmọ kó gbé lọ síbẹ̀. Á sọ di prime minister ìlú òyìnbó. Ṣáwọn olórí burúkú wọn náà lọ́wọ́n fẹ́ káwọn ọmọ Yorùbá ní. Ọlọ́run ń pàrokò fún Britain ni yí pé ò fẹ́ kí àwọn ọmọ ọlọ́go, àwọn ọmọ ẹlẹ́yẹ, àwọn ọmọ ọlọ́lá, àwọn ọmọ tó níyè, tó lọ́pọlọ kán rule rẹ̀ bàbá làwọn ẹ̀. Màá wá mú kan nú wọn, màá mú wá sílùú ẹ̀. How old ni Kẹ́mi? 44 years old. Ó ti di head of Conservative Party in London pẹ̀lú àdúrà àti àṣẹ Elédùmarè. Olúkẹ́mi Badenoch ó máa di prime minister. Kì í ṣe mímọ̀ ṣe wa, pẹ̀lú agbára Ọlọ́run ni. Ọlọ́run tó ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn, Ọlọ́run ọlọ́wọ́ gbọgbọrọ, Ọlọ́run àṣekan má ṣe tì, àrí ìró àlà, alápá kábíkábí, gbogbo agbára búburú tí Britain tó ń lò lórí àwọn ọmọ Yorùbá, Ọlọ́run máa yí padà, ó máa sọ di rere fún wa. Olúkẹ́mi Badenoch máa di prime minister. Tẹ́ bá fẹ́, tẹ́ bá kọ̀, àrò ti rọ̀ mọ́. Ó ń pàrọ̀kọ̀ fáwọn Britain ní pé ẹ fẹ́ káwọn ọmọ Yorùbá kọ́ rule lórí ilẹ̀ bàbá wọn, ẹ màá wá mú kan nú wọn, bó ṣe kéré, bó ṣe tóbi mọ́, màá mú wá sílùú yín. Àwa jọba lórí. Àwa la máa di prime minister. Ọmọ Yorùbá ló máa di prime minister nílùú yín. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa gbóhùn sókè fọlọ́run pé Olúwa ṣe yìí tó ṣe fún Kẹ́mi yìí, kì í ṣe Kẹ́mi àti family ẹ̀ ló ṣe fún, àwọn ọmọ Yorùbá ló ṣe fún. Ẹ̀yin ará mi, tẹ bá ní discernment, tó yẹ kẹ́ mọ̀ wípé Ọlọ́run kò ń ṣe linear progression ló ń ṣiṣẹ́. Curves á wà, valley á wà, á tún gbé lọ sí hill, á tún gbé straight, á tún ṣe circle, á ṣe square, á ṣe rectangle, á ṣe parallelogram, á ṣe trapezoid. Bí Ọlọ́run ṣe ń ṣiṣẹ́ nìyẹn. Ọlọ́run kò kí ń ṣe gbàgbà, á lọ sọ́tún sósì, àárín, ẹ̀yìn, iwájú. Àwa lọ́lọ́run fi Olúwafẹ́mi Kẹ́mi yẹn fi ń sọ fún ọ pé ẹ má worry, mo wà lẹ́yìn bí akọni ẹlẹ́rù. Ó máa di prime minister. Bàbá fẹ́, tàbá kọ̀, báwọn ọ̀tá fẹ́ mọ́ bá kọ̀, Olúkẹ́mi Badenoch ó máa di prime minister. Ìyẹn ni máa fi mọ̀ wípé Olúwa ń wà, Olúwa ń bẹ pẹ̀lú wa. Akọni ẹlẹ́rù.
Ọlọ́run ń pàrokò fáwọn ọ̀tá wa ni o. Ọlọ́run ṣe kí ni? Ó ń pàrokò. Kì í ṣe pé Kẹ́mi is the best Yorùbá tó wà ní England. Ohun ọlá Ọlọ́run. Ṣé bàbá Tinubu ní the best Yorùbá? Ohun Ọlọ́run ló gbé síbẹ̀. Sọ ní ìta ń bá lọ yìí, Ọlọ́run máa sọ Olúkẹ́mi Badenoch, ó máa sọ the prime minister, á jọba lórí àwọn tí wọ́n fẹ́ ká jọba lórí ara wa. Wọ́n wá gbà, wọ́n mọ Ọlọ́run tá à ń sìn, pé Ọlọ́run alápá kábíkábí ni, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ náà fín, Ọlọ́run ọkọ Fẹ́rò, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, òun ni Ọlọ́run táwa gbójúlé. Àwọn èèyàn ọmọ Yorùbá, ẹ lọ sinmi, kẹ́kọ̀ọ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ká máa gbáradì. Olúwa máa da gbogbo àwọn olówó ọlọ́lá, politicians àtọ́ba yìí tó fẹ́ gbàbọ̀dì fún wọn, Olúwa máa dà wọ́n lédèrú. Olúwa máa sọná sí àárín wọn, máa jó wọn bí gúgúrú. Tí wọ́n bá láàní lọ, tí wọ́n bá ní àní lọ, tọ́jọ́ yẹ igi wọ́rọ́kọ́ tó fẹ́ dáná wa rú, èmi ni mo sọ bẹ́ẹ̀, òkò máa jáde látọ̀run tó máa san wọ́n lóko pa. Ó wà nínú Joshua chapter 10, orí 10, ẹsẹ̀ 10 àti 11. Nígbà tí àwọn ọmọ Israẹli ń bá àwọn ọmọ Amorites tó ń bá wọn jà, báwọn náà ṣe ń pàrokò fáwọn Fúlàní pé kán fi wálẹ̀ lọ́rùn, tán láwọn ò ní fi wá lọ́rùn lẹ̀. Lóde ọ̀run, fún ara Ọlọ́run, fún ara ẹ̀, kò ń ṣe ẹ̀dẹ́ èèyàn kankan, Ọlọ́run fún ara ẹ̀, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ òkò. Ẹ lọ kà á o. Ó bẹ̀rẹ̀ sí ní sọ òkò lórí àwọn Amorites. Òkò tọ́lọ́run sọ lé wọn lórí, ó pa àwọn Amorites ju àwọn ọmọ tí Fúlàní fi ọ̀bẹ àbí idà wọn pa lọ. Sọ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa sọ fún Ọlọ́run pé nǹkan tó ṣe ní Ísírẹ́lì níjọ́sí, kó repeat ẹ̀ fáwọn ọmọ Yorùbá, kó máa sọ̀kò lé gbogbo àwọn ọ̀tá Yorùbá lórí, kó bá wa fọ́ wọn lórí dànù. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o. Gbogbo àwọn ọ̀tá Yorùbá, kọ́lọ́ ń bẹ̀rẹ̀ sí ní sọ̀kò bànújẹ́ sí orí wọn àti inú ilé wọn. Tí wọn ò bá jẹ́ ká lọ bọ́lọ́run ṣe wí, èyí tó máa ya wèrè máa ya wèrè, èyí tó máa jókòó sínú ilé fọ́dún 15 lẹ́ni tí ò ní lè jáde. Ṣe rí pé Babangida apanimáyọ̀dá tiẹ̀ náà torí wọ́n bàtà sẹ́sẹ̀ kejì, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, kò ní jáde, orí wíìchà yẹn náà ló máa wà. Àwọn tó tún kù bíi Babangida tí yín máa wọ́ọ̀sì jù yẹn lọ, ìyẹn lè ṣe máa mọ bí agbára Ọlọ́run wá ṣe tó. Ọlọ́run, an impartial God tó ń san oore fọlóore, tó ń gbébi ka oníbi, ó máa san gbogbo yín lẹ́san tó tọ́ sí yín. He is coming with his reward and he's gonna pay you according to the works of your hands. Ọlọ́run máa dájọ́ fún yín o. Ó tiẹ̀ ti ń dájọ́ fún mi inú yín. Gbogbo owó wa tẹ́ fi ń tọ́ àwọn ọmọ yín, àwọn ọmọ amúgbó, àwọn ọmọ lesbian gay tẹ́ bí kalẹ̀, àwọn ọmọ olórí burúkú tó ń balẹ̀ ayé jẹ́, tẹ́ ń fi tẹ́ ń dá wa lágara, tẹ́ni ká máa lọ sí Mediterranean, ká máa lọ kú sínú omi, kẹja máa gápá wa jẹ, kó máa gọ́rùn wa jẹ, kẹ́yìn máa fi millions kẹ́ máa fi ṣòṣì. Àwọn ọmọ yín wà lamẹ́ríkà ń bí báyìí tí wọ́n gba, tó ń ṣiṣẹ́ ₦1 tó ń ná 80,000, 80,000 a month. Ẹ multiply ẹ̀, wọ́n náwó bíi ẹlẹ́dà. Owó tẹ jí tẹ̀yìn bàbá wọn jí, owó tó yẹ kẹ́ fi tún títì ṣe, owó tó yẹ kẹ́ fi fún wa lómi, ẹ dákẹ́, ẹ pa pínrín jẹ, ẹ ná láwọn ọmọ yín lórí. Òfò ló máa jẹ́ sí o, òfò lómi ọ̀bẹ ń ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ ní tẹ́ ẹ̀ fẹ́ kí ọmọ mẹ̀kúnnù gbé kó gbérí, bẹ́ẹ̀ fi gbogbo dúkìlẹ̀ ayé yín kẹ́ fi tọ́ àwọn ọmọ yín, kò ní túbà, kò ní túṣe o. Èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ni, ó wà ní Bíbélì. Ọlọ́run máa nà yín ní ẹgba, ẹ máa ké, ẹ̀ ní rí handkerchief tẹ́ máa fi nujú, ẹ máa ké, omi gan ò ní jáde. Torí náà, ẹ̀yin ọmọ Yorùbá gidi, bàbá Ọbásanjọ́ ò kì í ṣọ̀rẹ́ Yorùbá o. Mo tún tún sọ o, apanimáyọ̀dà ni o. Bàbá Ọbásanjọ́ ń fi ọ̀bẹ jẹ wá lẹ́yìn ni o.
Ẹrú Fúlàní ni bàbá Ọbásanjọ́ ń ṣe. Ẹ jẹ́ kí n tún sọ fún yín, ex-president Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ẹrú Fúlàní ni wọ́n. Gbogbo ohun tí Fúlàní fẹ́ kàn ṣe ló ń ṣe. Wọn ò nífẹ̀ẹ́ yín ọmọ Yorùbá láti bíbá yìí síbẹ̀ yẹn. Ó ètì gbẹ wa láàtàn. Ìka ní bàbá Ọbásanjọ́, ṣùgbọ́n kò lè jẹ́ surprise fún mi. Wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ wọn tó bí gan. Ẹ̀ǹtẹ́ bá ráyè, ẹ lọ bèrè lọ́wọ́ Sisi Ìyábọ̀, ẹ lọ bèrè lọ́wọ́ ọmọkùnrin wọn tó sá jáde, tó fìyàwó ẹ lẹ̀ torí àìṣe kò mọ kò tán tí bàbá ẹ̀ ń dánwò tó ń sá fún. Ẹ lọ bèrè lọ́wọ́ ìyàwó wọn, màmá Ìyábọ̀. Wọ́n ti pariwo bàbá Ọbásanjọ́ síta pé ìkà ni o, ẹ bá mi bẹ̀ o, ẹ má jẹ́ kó dá mi lágara o, kó má jẹ́ kí n ṣopó ọ̀sán. Ìkà ni bàbá Ọbásanjọ́, ọmọ òye jẹkù ẹ̀. Gbogbo ìwọ ẹranko ló wà lọ́rọ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, bàbá Ọbásanjọ́ ń gbé kìnìún sílé. Ṣe mọ̀ pé beast làwọn náà? He acts like one. He's a beast of no gender, a narcissist. Nǹkan tí bàbá Ọbásanjọ́ jẹ́ nìyẹn. He's a narcissist. So kò sí difference ní òun àti bàbá Tinubu. Bàbá Tinubu pera wọn lọ́mọ Yorùbá, but ìwọ ọmọ ẹranko Fúlàní ló ń wù. Wọn ò ní bẹ̀rù Ọlọ́run. Bàbá Tinubu gan ò better Ọbásanjọ́. Ìka ènìyàn náà ni wọ́n. Gbogbo wọn ló bímọ, ṣùgbọ́n wọ́n máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì, wọ́n máa rí jàǹgbàdì Ọlọ́run. Èmi ọmọ mi ni mo sọ bẹ́ẹ̀. Kò sí ẹni tó ṣèkà fọmọlàkejì tó mú jẹ. Àṣepamọ́ ló wà, kò sí àṣegbé fẹ́nìkankan nù wọn. Nítorí náà, meeting tó fẹ́ ṣe ní September, November 7th, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ̀yin ará mi, ẹ bẹ̀rẹ̀ sí ní dún, kẹ́ máa gbóhùn sókè yí pé minute nìyẹn o. Wọn ò gbọ́dọ̀ sign ní amalgamation tóun bá fẹ́ kíkú wọlé tọ̀ wọ́n wá. Wọn ò gbọ́dọ̀ tọwọ́ bọ sàríà tóun bá fẹ́ kọ́ lọ́hùn wé sí wọn àtàwọn ọmọ wọn. Tọ́ bá wá rí ká má lọ pé wọn ò gbọ́dọ̀ lọ, a ṣe nílò wọn, ẹrú wa ni wọ́n. Ọlọ́run ló wọn pa wọ́n tú ẹbí ẹdìyẹ. Ọlọ́run á pa wọ́n tú ẹbí ẹdìyẹ. Kò sí, kò dẹ̀ sí kankan tí bàbá ńlá bàbá ìkankan nu wọn lè ṣe. Ọlọ́run á pa wọ́n free of charge. Tí ẹ bá fi ọwọ́ sí pé kí àwọn ọmọ Yorùbá máa lọ, tẹ́ tún gbé gidi wa lọ́nà pé àní kọjá, èyí tó máa ya wèrè máa ya wèrè nù yín, èyí tó máa gbélé fún ọdún 10 tí ò ní jáde, tí ò ní ríran, tí ò ní lè rìn, tó máa fọ́ lójú, tó máa di létí, tó máa jatọ́ lẹ́nu bí ìgbín, ó máa wà nù yín o. Èyí tó dẹ̀ máa kú tú ẹbí ẹdìyẹ, untimely sudden death. How it is going to happen, mi ọmọ mi ò mọ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ pé òun á ṣe. Ó dẹ̀ ti sọ through ọmọ ọmọ ẹ̀, Prophetess Fọláṣadé Ọ̀ṣuntúyì. Ó ti sọ through ọmọ ẹ̀, Nasiri Israel. Ó ti sọ through ọmọ ẹ̀, Pastor Ọmọ́túndé, Bishop Ọmọ́túndé Samson, Prophet Akínjùlúgbè. Ó ti sọ through bàbá Másunkúnmọ́. Àwọn tó lọ ń gbọ́ lọ́rùn nìyẹn. Àgbọ̀pọ́n ní mansion o, wọn ò ní aeroplane o, wọn ò ní yacht o, but wọ́n gbórí sí àyè Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ń whisper sí wọn létí. Ẹ̀yin pásítọ̀ oníkòmọkòtọ́, tẹ́ fi gbogbo anointing, annoyance yín, tẹ́ fi ń collect money, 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 tẹ́ ń ra plane after plane, tẹ́ ń ṣe competition who has the largest plane, the largest number. Tẹ́ bá jẹ́ kí Fúlàní kó ṣàṣàná sí plane yín, gúgúrú lè máa bá ń bẹ̀, gúgúrú ló máa kù fún yín. Tí ẹ bá dìde kẹ́ máa ṣe tó tó àti tó yẹ, gbogbo owó tẹ́ ti kó pamọ́, tẹ́ ń tọ́jú fáwọn ọmọ yín, ta ló sọ fún yín pé àwọn ọmọ yín ló máa ná? Bàbá Ṣàgárí rò pọ́ ọmọ òun ló máa ná. Márùn lọ́lọ́run mú lọ́njọ́ kan ní ìní káwọn ọlọ́yìn lọ o, ṣùgbọ́n ẹ má gbójúlé flesh. Ọlọ́run ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀ àti àwọn tó tẹ̀dó síbẹ̀. Ẹ fi owó bá àwọn ọmọ aláìní lò, ẹ ṣàánú ọmọ aláìní. Tẹ́yìn kan bá fẹ́, tẹ́ bá fẹ́ rí the grace of God. Yes, our God is a gracious God, compassionate God, long-suffering God, but he does not like sin. He likes the sinners, yes, but does not like sin.
Nítorí náà, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin ìmáàmù, ẹ̀yin bíṣọ̀bù, ẹ̀yin póòpù, ẹ jẹ́ lọ wọlé tọlọ́run, kẹ́ lọ bèrè bí tẹ́ ti ṣì, nítorí ẹ ti ṣì, ẹ̀yin kan ti ṣì, ẹ̀yin kan ti ṣì àwọn èèyàn lọ́nà. Ẹ wọlé tọlọ́run, kẹ́ gbóhùn sókè. Aláǹlọ kò sí kankan nù yín tó lè wọlé lọ pàrokò fún bàbá Tinubu. Ẹ kàn dúró lórí pulpit, ẹ ń pariwo. Annoying ti yín, ẹ má jẹ́ kó di annoyance níwájú Ọlọ́run, torí ẹ ti bẹ̀rẹ̀ sí fẹ́ máa bí Ọlọ́run nínú pẹ̀lú rádaràda. Ẹ preach holiness, righteousness, ẹ preach hell, ẹ preach heaven, prosperity, buy more car, buy new car, buy new house. Ń tẹ̀ ń bá kiri nìyẹn. Èèyàn mélòó lẹ́yìn rí tó gbélé ẹ̀ lọ sọ́run? Àwọn Peter tán fi gbogbo ẹ̀mí wọn sin Ọlọ́run, wọ́n bẹ́ Peter lórí ni, wọ́n bẹ́ James lórí ni, wọ́n bẹ́ John the Baptist lórí ni. Apostle Paul tó kọ three quarters of New Testament, wọ́n bẹ́ lórí ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó ṣiṣẹ́ takuntakun fún Ọlọ́run. Ẹ̀yin fẹ́ máa collect yacht, ẹ fẹ́ máa collect airplanes. Mélòó ní àwọn ọmọ mẹ̀kúnnù lè gbé sínú airplane yìí? Àwọn mansions tẹ́ ń kọ́ káàkiri, mélòó ní ọmọ mẹ̀kúnnù tẹ́ni kó rent ẹ̀ free of charge bí ó tiẹ̀ ju oṣù 6 lọ? Ẹ̀ ń dágán wọn so, ẹ fẹ́ kólẹ̀ fáwọn ọmọ yín. You dey play. Ẹgbọ́n tí mo wí fún yín. King Saul kò rí kankan mú lọ. Àwọn ọmọ ẹ̀gán ò dúró láti jẹ́ wọn di king. Mephibosheth arọ ni, so kò lè di nǹkan kan ní Israel. Ó ń jẹun lórí tébùlù David tí bàbá ẹ̀ fi ṣọ̀tá. So gbogbo owó tẹ̀ ń kó jọ, tẹ bá rò pé ẹ̀ ń tọ́jú ẹ̀ fáwọn ọmọ yín, ẹ lọ bèrè lọ́wọ́ Ọlọ́run, torí Ọlọ́run á sọ bó ṣe máa jẹ́ fún yín. You dey play. Ẹ̀yin oníkòmọkòtọ̀, orí yín ti dàrú. Ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ̀ mọ Ọlọ́run, ah, ṣọ́ọ̀ṣì yín gan lọ́lọ́run máa ti bẹ̀rẹ̀. Ẹ máa jẹ bàbá ńlá àyà yín gan, àti máàmù ni, àti mùsùlùmí ni, àti Kìrìsìtẹ́nì ni, tí ẹ fi ti Ọlọ́run ṣe, ẹ jẹ bótobòto nínú ìyà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ̀yin pásítọ̀, ẹ ní Bíbélì lọ́wọ́, ẹ lọ́kà, ẹ jẹ bótobòto nínú ìyà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, November 7 ti wọlé tán o. Ẹ kìlọ̀, ẹ máa pariwo sókè, ẹ gbóhùn sókè, kẹ́ bẹ̀rẹ̀ sí sọ fún bàbá Tinubu, bá Jagaban, jaga bandit, jaga nonsense, jaga foolish yí pé tó bá sign another 100 years of amalgamation òṣì kan, ìdá máa wọnú ilé ẹ̀ ni o, láti ọ̀dọ̀ Ọlọ́run. Bọ́lọ́run ṣe sọ nìyẹn, mi kọ́ mo sọ. Wọn á kú tú ẹ, èmi àyà wèrè. Torí náà kàn jẹ́ kó rí àwọn pé sánsán, kó ya má wọn sánsán lọ́ọ̀yà wọn dání kán láwọn ò sign, kó jẹ́ kí àwọn ọmọ Yorùbá ká lọ ṣe Yorùbá nation. Yorùbá nation, no going back, no surrender. Àti débi tá à ń lọ, ẹni tó bá ní ká má débẹ̀, òun là ní débá. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, èmi tún ní ìbátan yín o, èmi làbúrò yín, èmi náà lẹ̀gbọ́n mi inú yín, èmi ni ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Ah, mo fẹ́ràn Yorùbá dákú. Tí n bá táyé bá tún táyé ayé mi tún wà, ah, ọmọ Yorùbá ni máa jẹ́ o. Ọmọ Lagos State ni mí. Mo tiẹ̀ lè choose, mo lè choose láti lọ sékìtì, Oǹdó, but Yorùbá ni máa jẹ́ o. Yorùbá ni mo gbádùn. Ah, èdè tí gbogbo èèyàn fẹ́ kọ́. Mo ṣẹ̀ṣẹ̀ ṣe jollof rice lọ fáwọn tó wà nínú ilé mi ni, tó ń gbádùn ẹ̀, tó ń kan sára sí wa pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin lẹ wà versatile báyìí. Even àwọn olódo, wọ́n ń kan sára sí wa. Nítorí náà, àwọn ọmọ Yorùbá ògidì, ẹ máa fi àdúrà. Tẹ́ bá ti jí láàárọ̀, ká máa sọ fọlọ́run ni pé ó ṣe Ọlọ́run tó dá mi lọ́mọ Yorùbá. Tèdè ní, tẹ̀sọ́ ni, ti làákàyè ní, tọgbọ́n ni. Dẹ̀nà àwọn tó wá wà nù wa tó fẹ́ máa gbàbọ̀dè fún wa, Olúwa bá wa fi ọwọ́ ọ̀tún agbára rẹ̀ bá wa fi wó wọn mọ́lẹ̀. Àwọn tó ń gbàbọ̀dè fún wa tó jẹ́ Yorùbá, ẹ máa ké wàsá ni o. Ẹ lọ lásán o, ẹ máa jẹ bàbá ńlá yà. Ẹgbọ́n tí mo sọ fún yín, ẹ jẹ bàbá ńlá yà tẹ jẹ́ ọmọ Yorùbá. Èyí tó jẹ́ àbọ̀ ọmọ Yorùbá nù yín, ṣùgbọ́n torúkọ bàbá yín jẹ́ orúkọ Yorùbá, tẹ fẹ́ tà wá fún Fúlàní àbí fún Ìgbò, ẹ jẹ bàbá ńlá yà. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ jẹ yà, torí orílẹ̀ Yorùbá yẹn lẹ ti ń jẹ, lẹ ti ń mu, ẹ jẹ wá lépo, ẹ jẹ ẹ wá láta, ẹ mọmi wa, ẹ tún wá fẹ́ dà wá.
Àwọn alálẹ̀ máa bínú sí yín ni. Bàbá Ọbásanjọ́, ṣe gbọ́? Ẹ jẹ́pọ̀ ọmọ Yorùbá, ẹ jata wa, ẹ jẹyọ wa, ẹ mú omi ilẹ̀ wa tẹ́ fi dàgbà, tẹ́ fi di president lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì, military president lẹ́ẹ̀kẹta. Ẹ wá láwa lẹ fẹ́ mú lọ́wọ́ dání, àwa lẹ fẹ́ dì lẹ́sẹ̀ mú. You dey play. Ọlọ́run máa wọ́n yín dànù ní, bàbá Ọbásanjọ́. Tí ẹ bá continue tẹ́ ń sọ pé a lọ síbi kankan, wọ́n máa gbé yín lọ sí ibodè ni. Bàbá Ayọ̀ Adébánjọ, ṣẹgbọ́n tí mo sọ fún yín? Tí ẹ bá tààrà ṣe ṣàṣà, kẹ́ dìde, kẹ́ lọ sọ fún ọ bàbá Tinubu yìí pé kò sí nǹkan tó ń jẹ́ amalgamation, another 100 years of nonsense, of slavery. Ẹ̀yin gan, ẹ jẹgba ibi tí ọjọ́ orí yín dé, kẹyà fẹ̀dọ̀ yín lórí òrò, kẹlẹ̀ lọ pẹ̀lú peace. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, mọ̀kùmọ̀kùn rádaràdá rédèrèdè lára yín máa rí o, nítorí ẹ̀yin ò wá ní dàgbà kẹ́ wá máa jẹ́ kí wọ́n máa pa ojúlówó àwọn ọmọ Yorùbá, kẹ́ máa fi ayé tiyín ba ti àwa jẹ́. Kò ní ṣeé ṣe. Ọ̀rọ̀ yìí ò ṣeé ṣe, ọ̀rọ̀ yìí ò ní ṣeé ṣe. Ká múrù ẹkùn ká wá fi lájá lọ́wọ́, ọ̀rọ̀ yìí ò ní ṣeé ṣe. Ẹ fẹ́ gbé orí adé tiwa, ẹ fẹ́ gbé fún àwọn ọmọ Fúlàní, àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ olóòórùn, àwọn ọmọ panipani, àwọn ọmọ apànìyàn, àwọn abámàlúùsùn. Òun lè fẹ́ gbé adé orí tàwa fún. Ọlọ́run ò ní gbà fún yín, torí wọ́n sọ pé bí ta pè lólórí àkínfi tẹ́lẹ̀. Irọ́ lẹ pa. Ẹ ní downgrade wa, ẹ à ní gbà kẹ́ dehumanize wa, à ní gbà kẹ́ destabilize wa, à ní gbà kẹ́ disenfranchise wa. Gbogbo ohun tó bá gbà la máa fún. Bàbá Adébánjọ, ṣe ń gbọ́ mi? Amẹ́ríkà ni mo wà. Tẹ́ bá ní chance, kẹ́ wá kájọ jókòó, ká sọ̀rọ̀ ọmọ ọmọ àti bàbá. Ọlọ́wọ̀n nígbà fún yín o. Bí ṣe ń jí làárọ̀, mò ń fi ọ̀rọ̀ yín síwájú Ọlọ́run pé Olúwa o, Ọlọ́run o, Ọlọ́run o, alápá kábíkábí, àrí ìró àlá, gbogbo ẹni tó bá ní kọ́ ọmọ Yorùbá má lọ, Olúwa o, ní àárọ̀ yìí bá mi kọ̀dá ìwọ̀n ṣe sí wọn. Ẹ má máa ṣiṣẹ́ ní o, ẹ má máa ṣiṣẹ́ ní o, torí mo fẹ́ wálé. Mi mọ̀ bí mo sọ fún yín, bàbá Adébánjọ, ẹ̀yin tí ń lọ pé 100, èmi náà fẹ́ lọ pé 70. Mo fẹ́ wá sórí ilẹ̀ bàbá ńlá bàbá mi. Mi ì fẹ́ jókòó pa sí Amẹ́ríkà. Àwọn ọ̀wà tẹ́ ń wù, ẹ jẹ́ kójú títì dá, ẹ fún wa lómi, ṣùgbọ́n ẹ̀yin ń gba millions, ẹ̀ ń ná. Àwọn ọmọ yín wà ní ọ wà nínú government, wọ́n ń ṣe mọ̀kùmọ̀kùn rádaràda. Ẹ sọ fáwọn ọmọ yín tó yẹ kó máa sọ. Ẹ fẹ́ kàn di senator, ẹ fẹ́ kàn di representatives. Ìyàlẹ́ bá kó bá wọn o. Ẹ má forí burúkú inú yín kẹ́ fi bà tòde yín jẹ́ o. Tẹ́ bá dá wa lọ́wọ́ kọ́, ẹ máa wó flat bí ògiri Jẹ́ríkò ni o. Ẹ jẹ́ ká lọ o, ẹ jẹ́ ká lọ o. Bàbá Adébánjọ, ẹ jẹ́ ká lọ o. Bàbá Fásòrántì, ẹ jẹ́ ká lọ o. Fúlàní ti pàrokò fún yín o. Ẹ̀yin ló yẹ kí ohùn yín máa dún fatafata fetefete. Ó ti dá yín lágara, ó yẹ kẹ́ máa sọ̀rọ̀ bọ̀tẹ́ papọ́n níjẹ bí ominú àmù. Bàbá Ọbásanjọ́, gbogbo alámọ̀ pé ẹ̀yin wicked ń ti yín, ṣùgbọ́n ẹ má dì wá lọ́wọ́ o. Èyí tá a bá Fúlàní ṣe ti tó, àdè bá wọn ṣe mọ́. Ọmọ olóòórùn ni wọ́n, stinking dirty bastards. A fẹ́ lọ, a dẹ̀ máa lọ. Tẹ́yìn gan ò bá fẹ́ ká lọ, àáfin yín lẹ̀ pẹ̀lú Fúlàní. Wọ́n á ṣe yín mọ́ ṣe fẹ́. Láàkì wọn ni yín, askisa wọn ni, aslika ni yín, àríjẹ nídìí màdàrú. Ẹ máa bá Fúlàní lọ. It will be a good riddance to a bad rubbish you. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ gbóhùn sókè, ẹ̀yin sọ̀rọ̀ sókè wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ohun yín ò ní tẹ́, kò ní tí, kò ní dìbàjẹ́. Ẹ gbóhùn sọ̀hún. Gbogbo ohun tó bá ti dàbí ẹni pé ó fẹ́ dààmú àwọn ọmọ Yorùbá, a máa sọ síta ní àdákẹ́ mọ́. Yìí tá dákẹ́ ti tó. Ọmọlúwàbí wa don do so. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ gbóhùn sókè, ẹ má bẹ̀rù, ẹ má ṣe bẹ̀rù. Ọlọ́run ló wò fún ẹlẹ́mìí bẹ̀rù pẹ̀lú ẹ̀mí ìfẹ́, ẹ̀mí agbára àti ẹ̀mí orí pípé. Òun lọ́lọ́run fáwọn ọmọ Yorùbá. Ẹ sọ̀rọ̀ sókè, ẹ gbóhùn sókè. Kò sí ní tó fẹ́ ṣe fún wa. Òun nìyẹn mo ti sọ o. Yorùbá nation, we are not going to quit, we are not going to relent, and we are not going to surrender. Yorùbá nation Has come to stay. Bẹ́ẹ̀ ló ṣe máa rí pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ ṣé, ẹ̀yin ọmọ èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. I'm always excited and happy when I'm out to talk to us. Ẹ ṣé, màá máa rí yín bá. Thank you very much. Have a good day. Bye bye.